Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùnbí àjùrẹ́bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé àwọn ìròyìn yẹn làá máa mú wá sí etí ìgbọ̀nyín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí a fi ń tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní tó jẹ́ kókó orí rẹ̀ ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí gómìnà ìpínlẹ̀ Ògùn sọ nípa ti ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ̀rọ o, àwọn gómìnà gómìnà àti àwọn ènìyàn kan ni wọ́n ti rọ àwọn ará ìlú láti fi àyè gba àwọn nǹkan kan lásìkò tí wọ́n ń ṣe ìsàmìsí ìṣèjọba àwarawa. Kí làwọn gómìnà yìí sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Oshiomhole, Adams Oshiomhole ti sọ nǹkan kan. Ó ní MKO Abiola ó kọ̀ láti ṣe nǹkan kan fún Abacha. Kí ni Abiola kọ̀ láti ṣe? Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé ni ó ti sọ ọ́ dímọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi Nnamdi Kanu lẹ̀kẹ́ lọ gbé Sheikh Gumi. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà àná ní ìpínlẹ̀ Èkó, Babátúndé Fáṣọlá, ó tún sọ nǹkan kan nípa ti owó ètò ààbò tí ó ń wọlé sí àpò àwọn gómìnà gómìnà. Kí ló sọ wípé ó ṣẹlẹ̀ nígbà ayé tiẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àwọn ará ìpínlẹ̀ Kwara wọ́n ti fún ìjọba ní ìgbédeke wákàtí 72 láti ṣe ìràpadà àwọn èèyàn wọn tí wọ́n jí gbé. Báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́? Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ síbi tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ dímọ̀ pé ibi ni àwọn ará bíi kó àwọn ẹni tí wọ́n jí gbé, àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn. Wọ́n ti sọ ibi tí wọ́n kó wọn sí o. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ eléyìí, ikú dóró àgbà òṣèré tíátà Kọ́lá Òyewọ̀ ló mà ti ṣe bẹ́ẹ̀ jáde kúrò láyé. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ní ìlú Ìbàdàn, ọwọ́ bá àwọn afurasí oníwà ọ̀daràn tí wọ́n ń domi àlàáfíà ìlú rú. Iléeṣẹ́ ọlọ́pàá, báwo ni wọ́n ṣe ṣe? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwa máa mú àwọn ìròyìn yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ pé kalẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn Ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, níbi láti máa fún yín ní àwọn ìròyìn ẹ lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube.
Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ á tẹ̀síwájú nípa ti ìròyìn yẹn. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, sọ láti ṣe ìlérí fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìpè ìpínlẹ̀ Ògùn ni wọn yóò pèsè ìbò tó ń lọ bí ìdá 95 ní orílẹ̀-èdè Nàìjíríà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò èyí tí yóò máa wáyé ní ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yẹ lẹ́ni tí ń lo sáà keje ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí àwọn àtúnṣe tí wọ́n ti ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ ní àná òde yìí níbi ìpàdé kan èyí tí ó dá lórí ti ẹgbẹ́ òṣèlú APC tó wáyé ní ìlú Abẹ́òkúta. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi àwọn ìgbésẹ̀ kan ṣe àtúnṣe sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ti ṣe àwọn nǹkan sílẹ̀ fún ọjọ́ iwájú àti ìdàgbàsókè ohun gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó gbóṣùbà káre fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ṣe gba ìtọ́ ara wọn dámì nípa ti ètò ìdìbò abẹ́nú èyí tí ó wáyé ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ṣe ti wá sọ dímọ̀ pé àṣeyọrí tá a ṣe káàkiri níbi ètò ìdìbò abẹ́nú yìí ló ti fi ìwà ìṣọ̀kan àti àwọn nǹkan kan hàn nípa ti ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ dímọ̀ sí iwájú ní pé ẹ wò ó, nípa ti àwọn ènìyàn tá a fẹ́ fà kalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà, Aṣòfin Ọlámilékan Adéọlá Yáyè, òun gangan ni yóò máa ṣe bẹ́ẹ̀ bí àsíá ẹgbẹ́ òṣèlú APC tá a máa sọ̀rọ̀ nípa ipò gómìnà. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún náà wá sọ di mímọ̀ pé àsìkò yìí a gbọ́dọ̀ ṣiṣẹ́ fún àṣeyọrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò tí ń bọ̀ ní ọ̀nà. Ẹ wo, gómìnà ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀ ilẹ̀kùn inú ìwé ìròyìn The Guardian lẹ́wọ̀n tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ má gbàgbé wípé lánàá ni a ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ìsàmìsí ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gómìnà sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀ ìlẹ́kùn. Àwọn gómìnà lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ààyè gba ìṣọ̀kan, àlàáfíà àti ìṣèjọba àwarawa tó dára ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ìsàmìsí ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì bu ọlá fún gbogbo àwọn èèyàn tí wọ́n ti fi ara wọn jìn, tí wọ́n ti fi ẹ̀mí lélẹ̀ nínú ìlàkàkà àti jẹ́ àti wípé June 12 ó ṣe bẹ́ẹ̀, ó jẹ́ àṣeyọrí. Nínú ọ̀rọ̀ ìkíni kú oríire sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ó wáyé ní àná ní àwọn gómìnà yìí ti ṣe àpèjúwe ọjọ́ yìí gangan, ìyẹn June 12, gẹ́gẹ́ bí ọjọ́ kan tí wọn kò lè gbàgbé, ọjọ́ ìgboyà, ọjọ́ òmìnira àti ọjọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìpinnu láti ṣe ààbò fún ìṣèjọba àwarawa. Gómìnà Babájídé Sanwó-Olú òun náà sọ tirẹ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká rí wípé gbogbo ohun tó bá ìṣèjọba àwarawa dé ní orílẹ̀-èdè Nàìjíríà la ṣe àmúlò rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì mẹ́nu bà àwọn èèyàn akíkanjú tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ fún orílẹ̀-èdè yìí bíi MKO Abiola, Alhaja Kudirat Abiola àti àwọn ènìyàn lọ́lọ́kan òjọ̀kan. Gómìnà Babájídé Sanwó-Olú sọ di mímọ̀ sí iwájú nínú ọ̀rọ̀ tirẹ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ má jẹ́ ká gbàgbé àwọn ẹni wọ̀nyí. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Kebbi òun náà sọ tirẹ̀, ó pè fún àlàáfíà, ó pè fún sùúrù, ó pè fún àdúrà ní orílẹ̀-èdè Nàìjíríà ní àsìkò yìí. Oríṣiríṣi gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara òun náà ṣe àpèjúwe ìṣèjọba àwarawa June 12 gẹ́gẹ́ bí èyí tí ó lápẹẹrẹ púpọ̀ jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, àwọn gómìnà yìí sọ̀rọ̀. Gómìnà Uba Sani òun náà sọ tirẹ̀, gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma òun náà sọ tirẹ̀. Gbogbo wọn lọ́kọ̀ọ̀jọ̀kan ni wọ́n dá sí ọ̀rọ̀ ìṣèjọba àwarawa ní àná òde yìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Punch lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Adams Oshiomhole.
Ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Edo tó jẹ́ aṣòfin lọ́wọ́ yìí ni ó ti sọ dímọ̀ pé olóògbé MKO Abiola ló kọ̀ láti ta ohun ìbí rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ dé ipò aláṣẹ fún ẹni tí ó jẹ́ olórí àwọn ọmọ ológun, olórí ìlú ní ìgbà náà, ìyẹn Sani Abacha. Oshiomhole ló ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan èyí tí wọ́n fi sọrí àná òde yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí láti kọjú rẹ̀ sí ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ètò ààbò èyí tí ó ń kojú ìṣòro lásìkò yìí. Ayẹyẹ yìí ló wáyé ní ìlú Àkúrẹ́ tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ni Adams Oshiomhole ti sọ di mímọ̀ wípé ní ìgbà náà òun wà lára àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n lọ pàdé Abacha ní ìlú Àbújá ní ọjọ́ tí à ń wí yìí gangan, èyí ọjọ́ tí wọ́n wọ́gi lé ètò ìdìbò ọdún 1994, ìyẹn June 12. Wọ́n ní Abacha òun ni wọ́n sọ di mímọ̀ wípé ó fẹ́ fi ọgbọ́n gba àwọn nǹkan kan lọ́wọ́ MKO Abiola, ṣùgbọ́n MKO Abiola yarí, ó ní òun kò ní gbé àwọn nǹkan wọ̀nyí lẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ló yọrí sí ohun lóríṣiríṣi tí Adams Oshiomhole tó fi wá mẹ́nubà lásìkò yìí. Oshiomhole sọ̀rọ̀, ó ní ẹ wò ó, Abiola jẹ́ ẹni akíkanjú tó ní ìfẹ́ orílẹ̀-èdè rẹ̀ lọ́kàn tí ó sì máa ro ti àwọn ará ìlú mọ́ tirẹ̀. Aṣòfin yìí wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni ó tún fẹ́ máa rìn ní ìlànà yìí láti rí i pé òun náà ṣe dáadáa ju ti àwọn ará bíi lọ ní ìgbésẹ̀ àkọ́kọ́ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ àti àwọn nǹkan kan èyí tí ó ti gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Adams Oshiomhole ó sọ̀rọ̀ ilẹ̀kùn inú ìwé ìròyìn Daily Post ńlẹ̀ òtíríkà ńlẹ̀kùnrẹ́rẹ́. Kódà ẹ jẹ́ á lọ sí ibi tí ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé ó ti ń sọ̀rọ̀ o, ó ti ń ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ yọ̀ǹda Nnamdi Kanu, olórí ẹgbẹ́ IPOB, kẹsì lọ́ fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe Sheikh Ahmad Gumi. Ó sọ eléyìí nínú fọ́nrán kan yìí tí ó gbòde kan níbi tó ti sọ dímọ̀ pé bí wọ́n ṣe ń tẹ̀síwájú láti máa sọ wípé àwọn mú Nnamdi Kanu sílẹ̀ lórí àwọn ẹ̀sùn kan tí wọ́n fi kàn án, kí ló dé tí Sheikh Gumi náà ó ṣe ń rìn káàkiri tí wọ́n ṣe lọ fi ọwọ́ òfin gbé? Ó sọ di mímọ̀ sí iwájú pé ó yẹ kí wọ́n ti yọ̀ǹda Nnamdi Kanu kí wọ́n sì lọ gbé Sheikh Gumi, pé tí wọ́n bá mú Nnamdi Kanu, ó yẹ kí wọ́n gbé òun náà ní. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Primate Elijah Ayọ̀délé ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà tí wọ́n bá ṣe eléyìí nígbà náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa gbàgbọ́ wípé orílẹ̀-èdè yìí gangan wọ́n mọ ohun tí wọ́n ṣe lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀tì kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn alákòóso fún iṣẹ́ òde, tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, Babátúndé Fáṣọlá Ẹnumiago. Òun ni ó ń sọ ọ̀rọ̀ kan lásìkò yìí nígbà tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó. Fáṣọlá sọ di mímọ̀ ní àná òde yìí lásìkò tó ń fi ìdáhùn sí àwọn ìbéèrè kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé lórí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ètò ìdìbò, ìyẹn security vote, ó ní nígbà tí òun wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó, òun kò mà láǹfààní láti gba gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nígbà ìgbà tí òun wà ní ipò gómìnà yìí, àwọn nǹkan wọ̀nyí kò bọ́ sí àpò òun rárá. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn rí owó ṣe àwọn nǹkan wọ̀nyí lẹ́ka ti ètò ilé-iṣẹ́ tó ń rí sí ètò ìṣúná àti àwọn kankan, pé àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí òun tún ṣe àṣeyọrí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé òun gẹ́gẹ́ bí gómìnà náà ní ìgbà náà, òun mọ̀ pé gómìnà Sàràkí, ẹni tó wà lára àwọn ìgbìmọ̀ kan ní ìgbà náà, òun gan kò gba irúfẹ́ owó yìí, ká tó wá sọ pé òun gba irú owó yìí. Gẹ́gẹ́ bí gómìnà Babátúndé Sanwó-Olú ṣe ti sọ, Babátúndé Fáṣọlá ẹnu bí àgọ́, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ lórí ọ̀rọ̀ owó ààbò èyí tí Àwọn ènìyàn sọ wípé àwọn gómìnà ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ọwọ́ rẹ̀ bọlẹ̀. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀, alákòóso àná yìí fún ọ̀rọ̀ iṣẹ́ òde, ìyẹn Babátúndé Fáṣọlá, ni ó sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká tẹ̀síwájú láti máa gbógun ti ọ̀rọ̀ ìwà ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpínlẹ̀ ọjọ́ kan a ó jáwé olúborí. Ẹ wò, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, àwa máa mú ìròyìn tó kù fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, níbi láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé ìpè ìpolówó ọjà làgúnmòwò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí nìkẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá o, ẹ jẹ́ á tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o, àwọn ọmọ ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Take It Back Movement ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday àná gùnlé ìwọ́de alálàáfíà ní ìlú Ìlọrin tí í ṣe ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè fún ìtúsílẹ̀ àwọn èèyàn kan tí wọ́n ti jí gbé káàkiri ìlú lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, ìpè àwọn fún ìjọba ní wákàtí 72 láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí kí wọ́n sì gba àwọn ẹni wọ̀nyí sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àwọn olùwọ́de yìí ni wọ́n kóra wọn jọpọ̀ sí ìkóríta Táǹkẹ́ ní aago 7 àárọ̀ àná, tí wọ́n sì ń tẹ̀léra wọn lọ́wọ̀ọ̀wọ́ lọ sí ibi tí ń ṣe ilé ìjọba tó wà ní Ahmadu Bello Way. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí ló wáyé látàrí àkọsílẹ̀ ìjínigbé, ìkọlù lóríṣiríṣi èyí tí ó ti ń wáyé ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kwara, bí àwọn agbègbè bíi Ẹdó, Bàdígì, Ìfẹ́lódùn àti àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi èròǹgbà wọn hàn wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, a lè fi ara dà á mọ́. Àwọn nǹkan ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara tó jẹ́ wípé ó yẹ kí ìjọba ti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ò lè lajú àwọn lẹ̀ kí gbogbo eléyìí máa ṣẹlẹ̀. Àwọn olùwọ́de yìí ni wọ́n wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, a fún ìjọba ìpínlẹ̀ Kwara ní ọjọ́ 2 láti rí i pé wọ́n tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn aráabí yìí kí wọ́n gbà wọ́n lẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹnìkan lára àwọn olùwọ́de yìí tó bá àwọn ènìyàn sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n ti kùnà láti mú ọ̀rọ̀ ètò ààbò wa lókùnkúndùn, wọn kò rí ti ara wọn rò, wọn kò rí ti àwa ará ìlú rò mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ní báyìí, àwa fún wọn ní ìgbédeke wákàtí 72 kí wọ́n tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Kwara, kí wọ́n sì gba àwọn ènìyàn táwọn ajínigbé yìí ti fi sí ìkáwọ́ wọn, kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ kí wọ́n yọ̀ǹda wọn láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí gómìnà Abdulrahman Abdulrazak ní pé kó tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó.
Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Níbi tọ́rọ̀ dé dúró rèé o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti sọ dímọ̀ pé iṣẹ́ rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn èyí tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ mọ ibi tí wọ́n wà, ibi tí wọ́n wà, inú igbó Old Ọ̀yọ́ National Park gangan ni àwọn aráabí yìí kó wọn sí o. Wọ́n sọ eléyìí di mímọ̀ láti jábọ̀ rẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná ìpè ẹ wò ó, ó ti tó ọ̀sẹ̀ 4 báyìí tí wọ́n ti jí àwọn aráabí yìí gbé lọ sínú igbó yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ ìpè àtútù mọ ibi tí wọ́n kó wọn sí o, wọn ò tí ì rìn jìnnà, inú igbó Ọ̀yọ́ yìí gangan National Park níbẹ̀ ni wọ́n sì wà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Gómìnà yìí ṣe àlàyé ìpè ìgbìyànjú ń lọ láti rí i pé àwọn ẹni wọ̀nyí ọwọ́ tó wọn tí gbogbo ẹ̀ sì lọ gẹ́gẹ́ bó ṣe yẹ kí ó lọ, nípa tí bí a ṣe fẹ́ rí àwọn ọmọ yìí gbà padà láyọ̀ àti àlàáfíà tó fi mọ́ àwọn olùkọ́ wọn. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wá sọ ọ́ dímọ̀ pé a fi dá ẹ̀yin ará ìlú lójú ní pé àwa náà àjókòó àkáwọ́gbéra, gbogbo ohun tó yẹ ká ṣe lórí ọ̀rọ̀ yìí láì rí wípé a ṣe ìpalára fún àwọn ẹni wọ̀nyí là ń ṣe, nítorí ọ̀rọ̀ yìí ó ti gba sùúrù. A gbọ́dọ̀ wà lójúfò, a gbọ́dọ̀ ṣòro, a gbọ́dọ̀ fi ìwà pẹ̀lẹ́, a gbọ́dọ̀ fi ṣe àwọn nǹkan kan lásìkò yìí ká má bàa kó bá àwọn ọmọ yìí níbi tí àwọn aráabí yìí kó wọn sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ọ̀rọ̀ kan léde, wọ́n fi nọ́mbà emergency ìpè pàjáwìrì wọ́n fi léde pé tẹ́ ẹ bá ti gbọ́ nǹkan kan, ó yá, ẹ tètè pé 615, kẹ́ tètè pè wá, kẹ́ fi tó wa létí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ tí gómìnà ṣe fi léde láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ tí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn The Nation ní ọtí wíkà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ síbi tí ikú ti dóró. Erin lọ, ẹ wò ó, àjànàkú lọ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àgbà òṣèré tíátà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀jọ̀gbọ́n Adékọ́lá Àkàngbé Gabriel Oyèwọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Kọ́lá Oyèwọ̀, ni ó mà ti jáde kúrò láyé lẹ́ni ọdún 80 lókè erùpẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ikú yìí ni wọ́n kéde rẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe ọmọ rẹ̀, Adétóyèṣe Oyèwọ̀, nínú ọ̀rọ̀ kan tó fi sí ojú òpó ayélujára ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀, níbi tí ó ti bu ọlá ìkẹyìn fún bàbá rẹ̀ àti àwọn àṣeyọrí èyí tí ó ti ṣe. Nínú ìkéde yìí ni wọ́n ti ṣe àpèjúwe bàbá yìí gẹ́gẹ́ bí ẹni tó kún fún ìfẹ́, ọgbọ́n, okun àti ìwà ìkáàánú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àdánù ńlá rèé o lágbo tí àwọn òṣèré tíátà. Bákan náà ní Kúnlé Afọ́d náà fi tiẹ̀ sí ojú òpó ayélujára láti fi tó àwọn akẹgbẹ́ rẹ̀ létí pé àwa tí òṣèré tíátà yìí ní ilẹ̀ Yorùbá a tútù pàdánù ọ̀kan gbòógì láàrin wa. Ẹ wò, ikú dóró, kò jẹ́ ká gbádùn obì tí ó gbó. Erinwó Kọ́lá Oyèwọ̀ ti jáde kúrò ní ayé. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n tún ṣe àṣeyọrí kan látàrí bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn afurasí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn ní ìlú Ìbàdàn. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọláyínká Àyànládé, ló fi eléyìí léde fún àwọn oníròyìn ní àná òde yìí, tí yóò sì sọ dímọ̀ pé ṣe rí àwọn èèyàn tí a rí ọwọ́ tó yìí, wọ́n jẹ́ àwọn ènìyàn tí wọ́n ń domi àlàáfíà ìlú rú ní ìlú Ìbàdàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ tí wọ́n sì fi orúkọ gbogbo wọn léde: Sàláwù Sharafa, Yusuf Tajudeen, Farouk Àríyọ̀, Adébáyọ̀ Àwòṣẹmọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn aráabí yìí náà ti wà ní àkóló àwọn ọlọ́pàá tí iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí wọn. Ó yá o, ẹ jẹ́ ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti àwọn ìròyìn ẹ̀ tí gbọ́n tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, sọ lórí ìbò tí ó fẹ́ wáyé, ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà, pé àwọn yóò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìbò púpọ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ẹ wá gbọ́ o, àwọn gómìnà gómìnà ti sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká ṣe ààbò fún ìṣèjọba àwarawa. Ẹ gbọ́ bí wọ́n ṣe sọ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ohun tẹ́ bá rí sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Adams Oshiomhole tó tún tú àṣírí kan pé MKO Abiola ó mà kọ̀ láti fi àwọn nǹkan.
Kankan lẹ̀ fún Abacha, èyí tí ó yọrí sí bí nǹkan ṣe dà ní ìgbà náà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Primate Elijah Ayọ̀délé, òun náà ti sọ̀rọ̀ o. Ó ní kí wọ́n fi Nnamdi Kanu sílẹ̀, kí wọ́n sì lọ gbé Gumi nítorí pé Nnamdi Kanu lórí méjì, Sheikh Gumi náà lórí méjì, wọ́n gbọ́dọ̀ máa ṣe eléyìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Babátúndé Fáṣọlá, gómìnà àná ní ìpínlẹ̀ Èkó, ó ní òun ò gba ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó security vote nígbà tóun jẹ́ gómìnà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ní ìpínlẹ̀ Kwara, àwọn ará ìpínlẹ̀ Kwara, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti jáde o. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn fún ìjọba ìpínlẹ̀ Kwara ní wákàtí 72 láti tètè wá àwọn ènìyàn tí wọ́n ti jí gbé ní àwọn agbègbè kan, kí wọ́n wá wọn, kí wọ́n sì gbà wọ́n lẹ̀ láyọ̀ àti àlàáfíà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ti sọ̀rọ̀. Gómìnà ti fi léde wípé inú igbó Old National Park ni wọ́n kó wọn sí o, tí ìgbìyànjú sì ń lọ lọ́wọ́ láti rí i pé wọ́n rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ohun tí ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ dé dúró. Ikú dóró, ikú dóró, ikú dóró! Àgbà òṣèré tíátà Kọ́lá Oyèwọ̀ ni wọ́n ní ó ti jáde kúrò láyé. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọwọ́ bá wọn ní ìlú Ìbàdàn, àwọn afurasí tí ń domi àlàáfíà ìlú rú mẹ́rin ni wọ́n o. Ọwọ́ ti bá wọn ní ìlú Ìbàdàn. Gbogbo ohun tí a bá rí sí àwọn ìròyìn yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ́ fẹ́ bá wa jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ibi làwọn máa rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé pé à ń bọ̀ ìròyìn eré ìdárayá. Ojú ní mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ó yá, ẹ jẹ́ ká fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ mọ̀ pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Eléyìí tó jẹ́ ìròyìn àkọ́kọ́ ló dá lórí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, Igoh Ogbu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àṣeyọrí ti dé bá iṣẹ́ abẹ èyí tí wọ́n ṣe fún un. Ẹ má gbàgbé, lásìkò tó ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà ni ó ní ìfarapa yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní báyìí wọ́n ti ṣe iṣẹ́ abẹ náà fún John Ogbu, ó sì ti ṣe kíni, ó ti ṣe àṣeyọrí nípa ti ìyẹn. Wọ́n sì sọ dímọ̀ pé á tó bí oṣù 3 kó tó lè sọ wípé òun fẹ́ padà lọ sí orí pápá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn èyí tí wọ́n fi léde. Ẹ má gbàgbé pé ó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tá a ti gbá àmì ayò 2-2 kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Poland. Ó yá o, ẹ yẹ ká lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹnì kan tó ti fi gbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ aláṣeyọrí lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, Asimi Rahman, ló ti ṣàpèjúwe Anthony Joshua àti Tyson Fury gẹ́gẹ́ bí àwọn oníjà tí wọ́n ti dàgbà nínú ọ̀rọ̀ èyí tí ó sọ, tó sì sọ dímọ̀ pé lóòótọ́ ìgbàgbọ́ wà pé wọn yóò kojú ara wọn nínú ọdún tí a wà yìí, ṣùgbọ́n a gbọ́dọ̀ wo àwọn méjèèjì, a gbọ́dọ̀ gbé wọn yẹ̀wò. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ dímọ̀, ó ní Tyson Fury ni ó tún kéde wípé òun ti padà wá lẹ́yìn tí ó ti kọ́kọ́ sọ pé òun ti fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹ má gbàgbé pé ó ṣeé ṣe kó jẹ́ nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí ni àwọn méjèèjì yóò máa ṣe bẹ́ẹ̀ máa kojú ara wọn. Wọ́n dẹ̀ ní Anthony Joshua ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ kọ́kọ́ jáwé olúborí nígbà tó fẹ́ kojú Christian Pereira níbi ìjà kan tí yóò máa wáyé nínú oṣù tí ó ń bọ̀. Abẹ̀ṣẹ́kù bí òjò yìí, ẹni tí ń ṣe Azimi, ló ti wá sọ ọ́ di mímọ̀ pé ṣẹ́rí ìjà àkọ́kọ́ tí Anthony Joshua ló máa sọ bí nǹkan ṣe fẹ́ rí fún Anthony Joshua nípa ti àwọn ìjà tó fẹ́ jà kojú ẹni tí ń ṣe Tyson Fury. Ẹ má gbàgbé ipò jáwé olúborí nínú oṣù kejìlá ọdún tó kọjá nígbà tó kojú Jake Paul. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ fún Anthony Joshua. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe Victor Osimhen.
Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, Okan Buruk, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, lórí ọ̀rọ̀ Victor Osimhen, òun ò tí lè sọ bóyá yóò dúró àbí yóò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Osimhen ní oríṣiríṣi ikọ̀ agbábọ́ọ̀lù tí ń nawọ́ sókè wípé àwọn fẹ́ rà á wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Barcelona, Real Madrid, Paris Saint-Germain, Bayern Munich, Manchester United, Atletico Madrid, Juventus àti Chelsea ti tò láti sọ wípé àwọn fẹ́ rà á. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ló ti sọ di mímọ̀ pé lásìkò yìí òun ò tí lè sọ kankan nípa ìgbésẹ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Victor Osimhen. Má gbàgbé pé láìpẹ́ yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray kọ àǹfààní kan àbí owó kan tí ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid tí wọ́n kó wá pé wọ́n fẹ́ ra Victor Osimhen. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, á máa fi tàn yín létí. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ousmane Dembele, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France, ló ti tẹnu mọ́ wípé àsìkò ti tó ni òun ṣe kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Paris Saint-Germain. Ousmane Dembele ní tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ọdún 2017, tó sì lò ọdún 6 pẹ̀lú wọn níbi ìdíje Spanish La Liga, kó tó di wípé nǹkan ṣẹnure fún látàrí ìfarapa tí ó ní, ó sì fi wọ́n sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Paris Saint-Germain. Ọ̀rọ̀ ló tún wá jẹyọ lórí ẹ̀ lásìkò yìí níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní ẹ wò, àsìkò yẹn tó ni mo ṣe fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀, mi ò dẹ̀ kábàámọ̀ wípé mo wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, gẹ́gẹ́ bí Ousmane Dembele ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ti orílẹ̀-èdè Morocco. Balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco, ìyẹn Hakimi, ẹni yóò ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá ojú orílẹ̀-èdè Brazil, àwa náà ti gbáradì o, a máa ṣe gbogbo ohun tó yẹ ká ṣe láti rí i pé àwa náà á jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé ní aago 9 alẹ́ òní, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ẹni tí yóò jẹ́ adarí ayò òun ni ọmọ orílẹ̀-èdè Slovakia tí ó ṣe bẹ́ẹ̀ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó wáyé kẹ́yìn ní ọdún 2022 lórílẹ̀‐èdè Qatar. Hakimi ni ó ti wá ń sọ ọ́ dímọ̀ pé lásìkò yìí, ẹ má fojú kéré wa o, tá a bá fẹ́ kojú orílẹ̀-èdè Brazil lẹ́nìí, a máa gbìyànjú láti rí i pé a jáwé olúborí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká wá sọ ọ́ dímọ̀ fún yín pé lánàá, orílẹ̀-èdè United States wọ́n na Paraguay pẹ̀lú àmì ayò 4-1 ni wọ́n fi ìyà jẹ àwọn ará bíyè. Fọlárìn Balógun ó gbá góòlù méjì wọlé o fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè US láti rí i pé àwọn náà wọ́n bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn yẹn tí ó jẹyọ ní àárọ̀ òní. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làwọn rè mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Eré o, eré kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdè ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.